Now that the husband have settled with the wife, are you not supposed to address the public that stop fighting? No, I'm no longer fighting with my wife. I'm no longer, thank you, thank you. I'm no longer fighting with my husband. No, it was AOA. That's why I wanted to confirm before I block. So you cannot address the public and tell them that you guys have settled. Ẹ fi public lẹ̀ pé kán máa jà lọ́ngbà tó jẹ́ pé ìjà lọ ti fi ṣàwọn náà, ńgbà tó jẹ́ pé àwọn náà ń benefit ń bẹ̀. Tí ò bá sí dragging, wọn ò lè make owó. Bí ò bá sí dragging, wọn ò lè ṣe content. Wọ́n ń ṣépè fúnra wọn, wọ́n ń ṣe gbogbo ẹ̀, ẹ̀yin dẹ̀ ń ṣe tiyín lábẹ́lẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Now, team Josie àti team ìyá Mohbad àti team Wunmi. Josie bọ́ta, Josie ní authority ti ránṣẹ́ pé òun. Josie níjọba ti ránṣẹ́ pé òun. Ẹ wá bí Josie pé kí ni ìjọba sọ, àbí ẹ ní right àti béèrè lọ́wọ́ Josie nǹkan tí ìjọba sọ ni? Oh, tẹ́ bá fẹ́ ṣe autopsy, tẹ́ ẹ fẹ́ ṣe DNA, ẹ ní èmẹ̀ gbogbo owó tẹ́ ti dá. Nígbà tí Josie fẹ́ gba àwọn owó yìí lọ́wọ́ yín, ṣe rántí àwọn ọ̀rọ̀ Josie? Ó lẹ́yìn lẹ máa sin Mohbad, ó láṣẹ tẹ́ ẹ bá pa ni. Gbogbo ìgbà tí Josie ń gba owó lọ́wọ́ yín, Josie ń gbé yín débẹ̀ o. Náà tójú ti wá ti Josie, tí Josie ti rí pé kò sí nǹkan tóun lè ṣe ju pé kóun fẹ́ bí òun mọ́ra, kóun dẹ̀ lọ sin ọmọ òun. Josie ò wá gbé yín débẹ̀ mọ́. Josie ò fún yín l'update mọ́. Tó bá máa bọ́ta, bí kó kọrin bú yín, bí kó sọ̀rọ̀ gbá yín lórí. Ah, ọ̀gá mi ló ń pè mí. Mi lè wọlé o, mi lè wọlé rẹ̀ mi náà nígbà. Ok, mo kọ́ fẹ́ ní kí n tètè wọlé ni, wọ́n fẹ́ béèrè kankan lọ́wọ́ mi ni. Ok, so ìgbà tẹ́ wá settle, ó wá sọ fún public pé a ti settle o, àjàmọ́ o. Tẹ́ni tún wá gbàṣírí ẹ̀ síta, ó tún bọ̀tà, ó tún wá fún Tẹ́ni lẹ́sìn pé ṣé kú tó pa Mohbad nìyẹn? Ah, ó sọ fún yín, ó ní ṣékú tó pa Mohbad nìyẹn. Bọ́ nígbà tá ní kẹ́ ẹ settle, kọ́rọ̀ tó di yánpọnyánrin báyìí, they said your supporters say you cannot never settle. Ẹ̀yin apọkọjáyé náà ní kò lè settle. Ah, tí Jòsí bá settle pẹ̀lú Wùnmí tí kinní kan kinní kan, ó yá ń sìn yìí o. Wọ́n ti wá settle báyìí o. Gbogbo ẹ̀yin tẹ̀ ń larí mọ́lẹ̀, ó yẹ bẹ̀rẹ̀ sí ní larí mọ́lẹ̀ o. Ẹ lọ máa larí mọ́lẹ̀ o. Ẹ lọ mú Jòsí kẹ́ ẹ yá jẹ, kẹ́ ẹ fi ṣe chicken, tàbí kẹ́ ẹ yán gbẹ bí awó yíyan, kẹ́ ẹ fà á já, kẹ́ ẹ fi mu gàrí. Ẹ lọ yá jẹ báyìí o. Ẹ lọ ya àṣànà náà jẹ o, kẹ́ ẹ lọ ya ya Mohbad náà jẹ, tán fi máa sin òkú ọmọ yẹn.
Ìjà ibi tẹ́ ẹ máa wà rí, tẹ́ ẹ máa máa jàjà wèrè tẹ́ ń jà lọ. Ibi tẹ́ ẹ máa wà rí, tẹ́ ẹ máa jàjà ìjà wèrè tọ́lọ̀ ní kẹ́ ẹ máa jà, tẹ́ ẹ máa máa jà lọ. But I will do one thing just because of Mohbad. Torí Mohbad, I will come out, màá tú àṣírí wọn. Tí bá rí i pé wọn ò notify public pé àwọn fẹ́ sin Mohbad, èmi o, èmi á bọ́ta, màá tú àṣírí wọn pé wọ́n ti fẹ́ lọ sin Mohbad o. Mummy Ajélà, ẹ kúrọ̀lẹ́ mà. Wọ́n ti fẹ́ lọ sin Mohbad, ẹ kú àtàárọ̀ ṣáájú wa. Èmi á bọ́ta, màá tú àṣírí wọn because adójútì ni ẹbí òun làwọn ẹbí yẹn. Owó tẹ wá rí bẹ̀, Jòsí, owó torí ń bẹ̀, kí ló fẹ́ fi ṣe? Ó lè fi ṣeun rè. Jòsí, owó torí ibi tó ti drag ẹbí, tó ti drag gbogbo ẹbí, ó lè fi ṣeun rè o. Àṣànà, owó tíwọ náà kó jọ, Wùnmí Adébánjọ, Àṣànà apọkọjáyé, owó tó kó jọ níbi tó ti drag ẹbí, tó ti drag ara, tó ti drag èmi tí mo jókòó yìí, ó lè fi ṣe nǹkan rè o. Ó sì lè máa dùn fún ẹ báyìí, afẹ́fẹ́ ni. Ó ò ní fi ṣe nǹkan rè, ó ní mọ bó ṣe náà. Irú owó bẹ́ẹ̀ ni owó tó yẹ pé ẹ pa àwọn kan lẹ́kún tẹ̀yìn fi ń gbà. Ìyá Mohbad nìkan ni mi ní sọ statement yẹn fún, torí ìyá Mohbad ò fòkú ọmọ ẹ̀ powó o. Ìyá Mohbad ò fi òkú ọmọ ẹ̀ powó. Ìyá Mohbad ò kàn mọ nǹkan tó tọ́ lásìkò tó tọ́ ni. Nǹkan tó tọ́ ní àsìkò tó tọ́, ìyá Mohbad ò mọ̀. Ìjọ tí King White dẹ̀ ní kẹ́ ẹ bọ́ta, kẹ́ ẹ wá parọ́ mọ́ mi, ìyá Mohbad, tó bá ní ìdáríjì lọ́lọ́run máa dáríjì yín o. Ìjọ tí Àbẹ̀fẹ́ àti òòṣà, mò ń sọ, mo tún sì ń tún sọ, tí mo sọ pé àdúrà ò nídìí owó, mò ń sọ, mo tún tún ń sọ. Òkú ọ̀run dẹ̀ ń rí mi, wọ́n wá lọ gbé yín wá, wọ́n ní kẹ́ wá jẹ́rìí èké. Ìyá Mohbad, èmi ń jà fún yín, mò ń jà fáwọn ọmọ yín pé kán má parọ́ mọ́ ọmọ yín. MFM, King White, òòṣà tàbẹ̀fẹ́, wọ́n wá lọ gbé yín wá pé kẹ́ wá parọ́ mọ́ mi. Ẹ̀yin náà wá bọ́ta lórí platform MFM, ẹ wá ń pa irọ́ mọ́ mi. Ìyá Mohbad, tó bá ní ìdáríjì, àdániwáyé á dáríjì yín. Tí ò bá ní ìdáríjì, ìṣẹ̀dá mi ò ní dáríjì mi, ní sọ jù yẹn lọ. Torí ṣú ọjọ́ yẹn tí ò bá wọ 1,000 people tó ń ṣépè fún mi. Ṣùgbọ́n mo dúró lórí stand mi o, lórí ground mi, mo dúró pé àdúrà ò nídìí owó. King White fẹ́ fi àdúrà gba owó ni. Mo dẹ̀ ti bá wọn sọ, àti bá wọn sọ. Even you, àdàbí ìyá Mohbad, tí tó bá yẹ pé irọ́ ni mò ń pa, if I was lying pé àdúrà ò nídìí owó bẹ̀ yẹn, ìkúnlẹ̀ abiyamọ kò dáa fún mi. Ẹ̀jẹ̀ tẹ́ dà lé Mohbad lórí, ẹ̀jẹ̀ tẹ́ dà lé àdúrà lórí, kó dáa fún mi tó bá jẹ́ pé irọ́ ni mo pa. Tó bá yẹ pé yín fúnra yín ẹ para fún King White pé White ẹ ṣe bọ́ta lọ béèrè owó, ṣe bí mo ní kẹ́ má béèrè owó, kíkúnlẹ̀ àbíamọ dà. Ṣùgbọ́n tí ò bá kí ń ṣe bẹ́ẹ̀, ìyá Mohbad, ẹ máa jèrè wà tẹ̀wò lọ́jọ́ yẹn tẹ́ ẹ bọ́ta tẹ́ wá parọ́ mọ́ mi lọ́dọ̀ MFM, táwọn àbẹ̀fẹ́ tí gbogbo wọn gbé yín síta pé kẹ́ wá parọ́ mọ́ mi, ẹ máa jèrè iṣẹ́ ọwọ́ yín, ìyá Mohbad. Torí ẹ mọ̀ pé bọ́tà wá jẹ́, ẹ mọ̀ pé ẹ̀rí èké ni King White ní kẹ́ wá jẹ́ńjọ́ yẹn. Ó dẹ̀ lẹ́ evidence yẹn lọ́wọ́, ṣùgbọ́n mi lè gbé síta torí nǹkan kan mi ṣe lè gbé síta. Now that aside, ẹ mọ ẹ̀tọ́ ló jẹ́ kẹ́ ẹ máa lọ ṣàwọn nǹkan tí ò yẹ kẹ́ ẹ ṣe. Ṣùgbọ́n ẹ̀yin náà fẹ́ràn owó, ìyá Mohbad, ẹ̀yin gan ẹ fẹ́ràn kúkú ṣì, ẹ fẹ́ràn owó ju ọmọ yẹn lọ. Ẹ ṣe kí ni? Ẹ fẹ́ràn owó ju ọmọ yẹn lọ. Nǹkan tẹ̀mí wá fẹ́ sọ ń sìn ni pé náà tí ọkọ ti mojú ọkọ, táya ti mojú aya, ìgbà wo lẹ fẹ́ sin ọmọ ọlọ́mọ o? Bẹ́ẹ̀ bá dẹ̀ sin, èwo ló kàn tẹ̀ ń ṣe o? Èwo ló kàn tẹ̀ ń ṣe?
Ẹ̀yin ń ṣe bó ṣe wù yín lẹ́yìn, àwọn public dẹ̀ ń jà, wọ́n ń ṣépè fúnra wọn lójoojúmọ́, wọ́n ń fọ́gi mọ́ra wọn lójoojúmọ́, and you could not come out to say, "You guys need to calm down, authority ti bá wa sọ̀rọ̀." Àbí authority ò bá yín sọ̀rọ̀? Hmm? Ẹ̀yin Alọ́ba family, ṣé authority ò ti pè yín? Authority ò bá yín sọ̀rọ̀? Nígbà tó authority bá yín sọ̀rọ̀, ẹ wá bọ́ta, Jòsí wá bọ́ta, ó wá sọ bí ìgbà pé authority ọ̀rọ̀ Mohbad nìkan l'authority bóun sọ. Ìgbà tó authority bá yín sọ̀rọ̀ pé kó gun mí, tó gun dẹ̀ ti mí, ṣé ń sìn kò wá yẹ kẹ́ ẹ jẹ́ kí public mọ̀ pé authority ti yanjú ẹ o, authority ti bá yín sọ̀rọ̀? Ẹ wá fa àwọn èèyàn lẹ̀ kán máa jà lọ, kán máa búra wọn, kán máa ṣe gbà, kán máa ṣe ní, whereas ọ̀tọ̀ ní plans tẹ́yìn family ní lẹ́yìn, ọ̀tọ̀ ní plans yín. Plans yín ò papọ̀. Tó bá jẹ́ pé rọ́ ni mò ń pa, ẹ bọ́ta, mo challenge ń kẹ bọ́ta, kẹ wá já mi rọ́ mi, èmi á dẹ̀ gbé evidence síta, ayé yẹn á tún wá bàjẹ́. Mi ì fẹ́ fàájà jù lẹ́nìí, mi ì fẹ́ fàájà bọ̀, kókó kókó bẹ̀ ni màá sọ. You all should get out. Àti ya Mohbad àti baba Mohbad àtàṣánà, you all should get the fuck out and go and do the needful. You want to bury him, bury him. You want to cremate him, cremate him, and get the fuck out of the public face. The same public that donated for you guys when you want to do the fake toxicology that you did, when you want to do the fake DNA that you collected the money that you have not even done up to now. Are you guys even dumb? Ṣé ẹ̀yin public mi, ṣé ọ̀dẹ̀ ni yín ni? Ẹ rí pé wọ́n ṣe DNA fún yín láti jọjọ́ yìí ni? Ẹ rí pé wọ́n ṣe DNA? Ẹ rí pé wọ́n sọ̀rọ̀ lọ bí DNA mọ́ ni? Ẹ dẹ̀ jára yín, ẹ dẹ̀ sọ pé ẹ ṣì ń bá wọn wá justice. Justice èwo lẹ̀ ń bá wọn wá gan? Justice èwo lẹ̀ ń bá àwọn Alọ́ba family wa? Tí n bá sọ pé Alọ́ba family, mo kó àṣànà yẹn náà mọ́, because wọ́n ti di Alọ́ba family o. Ẹ̀yin lẹ ṣì ń separate wọn o. You guys are still separating them, but they are Alọ́ba family. Ẹ̀yin lẹ ń separate wọn o. Alọ́ba family ni wọ́n right now. Justice wo lẹ ń bá Alọ́ba family wa náà? Irú justice wo lẹ ń bá wọn wá? Nǹkan tí mo kàn lè sọ ni pé ìwọ tó bá jẹ́ abiamọ, abiamọ tòótọ́ ni o, tó jẹ́ pé lọ́jọ́ tọ́kọ ẹ ti fẹ́ ẹ, ọkùnrin mi ò gun orí ẹ̀, o ò ṣèkà sọ́mọ lọ́mọ, o ò bá yí ọmọ lọ́mọ jẹ́. Abiamọ póríṣiríṣi o. Tó o bá wà nílé ọkọ, tó o bímọ, tọkùnrin mi ń gun orí ẹ̀, tó ń yan àlè, o kì í ṣe abiamọ gidi o, torí àlè tó o yàn òfin kó bá àwọn ọmọ tó bí. User kò ní dáa fún ẹ, ògùn ló máa pa ẹ́. Ìgbà tí mo ní wọn ò ní ṣe, kì í ṣègbà tó parọ́ fún mi nìyẹn. Olórí burúkú, olórí bí ẹja kónkóté. Tíyàn bá lóun ò ní ṣe pẹ̀lú olórí burúkú kan, ẹ̀ ṣá orí èpè lórí yín. Látijọ́ tán ti mọ orí yín ní látọ̀run wá, èpè lọ́ fi mọ́. Ṣe get nǹkan tí mò ń sọ? Sàkámàjè lédẹ́kù tó ń lò fún yín, sàkámàjè lókù tó ń lò fún yín. Níbo nìyẹn wà? Èmi nìyẹn o, pẹ̀lẹ́ olórí burúkú àbúrò Ìyábọ̀ eléegun lóbò. Èmi nìyẹn, èmi àbúrò Lizzy, èmi nìyẹn, olórí burúkú àbúrò Ìyábọ̀ eléegun lóbò tó lọ ṣíra lẹ́lẹ́ àná ní Tanzania, wèrè. Ṣe get nǹkan tí mo sọ? But me, I'm not concerned about you public o. Mi wà concerned about you public because ìkà ló pọ̀ jù nù yín. Ẹ̀yin tẹ̀ kí n ṣèkà ẹ̀ tó nǹkan kan. As I was saying, ìwọ tó bá jábíamọ, tó jẹ́ lọ́jọ́ tọ́kọ ẹ ti fẹ́ sínú ilé, ọkùnrin mi ò gun orí ẹ̀, ò bá yí ọmọ ọlọ́mọ jẹ́, ò bá yí orogún ọmọ orogún ẹ̀ jẹ́, dáadáa ló ń wá fún àwọn ọmọ ọlọ́mọ. Tó o bá ti ń rántí Mohbad, máa fàdúrà ràn lọ́wọ́.
Tó bá ti ń ṣe sàárà fáwọn òkú ọ̀run tiẹ̀, máa bá mi mú orúkọ Mohbad mọ́. Nǹkan tó dẹ́kun tọmọ yẹn tó máa jẹ nìyẹn o. Tẹ bá gbọ́ pé báwo ló ṣe máa ń sọ náà, tó máa ní kinní kan ti yanjú ẹ̀. Báwo ló ṣe máa ń sọ slang yẹn náà? Wọ́n máa ní kinní kan ti yanjú ẹ̀. Ẹ rán mi létí, ṣé MC ti yanjú ẹ̀ ni àbí kí ló máa ń sọ? Slang yẹn nìyẹn o, ohun yẹn nìyẹn o. Sam Larry ti settle ẹ̀. Thank you, Focus. Ẹ bá ti ń gbọ́ Sam Larry ti settle ẹ̀, ohun yẹn nìyẹn o. Gbogbo yẹn kó gbá wọlé, ẹ kó gbá wọlé. Sam Larry ti ṣe kí ni? Sam Larry ti settle ẹ̀, ó ti settle ẹ̀. Ohun yẹn nìyẹn o. Ohun táwọn alọ́ba ń lò lọ́wọ́lọ́wọ́ nìyẹn. Sam Larry ti settle ẹ̀. Ẹ̀yin ni kẹ́ máa kì í ṣe torí pé Sam Larry wà ní ọ̀rọ̀ yìí o, torí tẹ́yìn host wèrè kan bá máa gbé nísìn, ẹ̀yin ní Karimo sọ pé Sam Larry ti settle ẹ̀. Wèrè bọ́ síbí, bọ́ síbí o. Nǹkan tẹ́mi kàn fẹ́ sọ fún yín ni pé Sam Larry ti settle ẹ̀. Baba have been dragged to court for not wanting to do DNA. Dey play. Nǹkan tẹ́mi ṣá mọ̀, tẹ́mi mọ̀ pé confam, òun lèmi gbé síta àti DNA. Ẹ jẹ́ kí n tún wá sọ nǹkan kan fún yín. Bọ́n ṣe DNA lé ní dey play tún ni, dey play òun ni, dey play òun ni. Mo sọ ń gbà yẹn, mo ní tó bá ṣe DNA, tí n bá rí result, mo ní màá bá wọn po wèrè. Ìyá Mohbad dẹ̀ ni màá bá po wèrè. Mi ò kọ́rọ̀ mi jẹ́ o. Ọ̀rọ̀ tí mo sọ́njọ́ kìíní àná pé tó bá ṣe DNA, tí n bá rí result yẹn, mo mọ nínú gbogbo wọn, àtàṣànà àti jòsí àti ìyá Mohbad, ìyá Mohbad ni màá bá po wèrè jù, torí nǹkan kan àti nǹkan kan tí ìyá Mohbad ṣe ni mo ṣe máa bá ìyá Mohbad po wèrè. Èmi ò sọ̀rọ̀ kémi kò jẹ́ o, ṣe ti get, but ó ṣe ní láàánú. Ọ̀tún ti yó, mummy Fọlábí, welcome. Ọ̀tún ti yó, òsì ti yó, wọ́n ti ń bì. Ńgbà tán yó tán, tán bì tán, ara wọn ṣẹ̀ wá calm down. Àwọn anìkẹ́yìn public máa jà lọ. Níjọ́ kínní àná tí mo ní kẹ́ ẹni kan settle, ẹni kan máa settle. Ńgbà táwọn tó dẹ̀ ju gbogbo wa lọ ránṣẹ́ pé wọ́n ṣé wọ́n settle. Mummy Fọlábí, ẹ káàbọ̀ mà. Ṣé nǹkan tá a ní kàn ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà kan lọ padà wá ṣe nǹkan tá a ní kàn ṣe tẹ́lẹ̀? Bossman, I saw a post that you did. Thank you jare, my brother. I know you are so hungry for justice. I know you are thirsty for justice, but omi pọ̀ jọ kà lọ. Omi ṣe kí ni? Omi pọ̀ jọ kà lọ. Ẹni tó fẹ́ àwa tá a fẹ́ justice lóòótọ́, àpọ̀ tó àwọn tí ò fẹ́, àpọ̀ táwọn olè. Nínú ẹ̀ náà láti rí àwọn tó ń ní kó fi 1 million bá wọn ṣeré. Nínú ẹ̀ náà láti rí àwọn tó yẹ pé dáwó kú ni wọ́n. Nínú ẹ̀ náà láti rí àwọn tó ń yáwó kiri. Nínú ẹ̀ náà láti rí àwọn tó ń ṣe camera down. Ẹ jọ̀ọ́, ṣé justice náà làwọn yẹn ń wá? Hmm? I know you really wanted justice, but even your own camp, the people that you are surrounded with, ẹjọ́ ń wá justice, do you trust them? You don't trust them. So you can see how it's so difficult kí justice ọmọ yẹn fi dé. Ẹ kúrọ̀ lẹ́ máa id babe, ẹ kó máa le díẹ̀ gan láti rí justice fún ọmọ yẹn. So nǹkan tẹ́mi máa sọ ni pé, and let me address this part too. There was a time that I said, torí mọ̀kẹ́ tó máa refer sí yẹn náà, a ní ẹ̀ lọ́pọlọ, ọpọlọ yín ti kú. There was a time, you know how many times, how many weeks, if not for 2 to 3 months, I was dragged back to back. Olórí burúkú Bukky Jesse ṣọmúrọ̀rọ̀ ṣé bí ìmúra la mú yìí, kò pọ̀ jù, kò yẹ̀ sẹ́gbẹ̀ẹ́, kò débí, ọrùn mi lẹ̀ ń rìn, kì í ṣe báyìí, kì í ṣe báyìí. Olórí burúkú tó bá jóun ni ibi tọ́rùn máa wà rè, ọmú ti bo gbogbo ọrùn mọ́lẹ̀. Jẹ̀rẹ̀ yìí. Nǹkan tí ò sọ tó ń gbà yẹn, tí bàbá bá settle, tí kíníkan kíníkan, ọ̀ọ́bí Bukky Jesse ọ̀ọ́bí Ìyá Rich Grace ọ̀ọ́ bíi ló bá tán, Sam Larry ti settle ẹ̀ o. Yeah, I said it then pé Wunmi, tó o bá rí ìyá ọkọ ẹ pẹ̀lú bàbá ọkọ ẹ, gbé ọmọ ẹ kó sáré, gbé ọmọ ẹ kó sáré. You think I will just come out and say something without no reason? Most times, gbogbo ìgbà tí mo ṣe ń bá yín ṣe justice back to back, tí mo bọ́ta, kí ni mo sọ tí mi ò gbé evidence jáde yìí? Èyí tí olórí burúkú Àdùnní olójú ọ̀pọ̀lọ bítù tó lọ sọ lọ́dọ̀ Papariano tó lóun ní evidence, ìyẹn nìkan ṣó lẹ máa gbọ́ pé ọ̀rọ̀ platform mi a sọ̀rọ̀ ló kò dẹ̀ ń ṣorí platform ọ̀dọ̀ Papariano ló ti sọ. Mo dẹ̀ ń bí pé ṣé evidence wà? Ó lẹ́ evidence wà. Ó lè jẹ́ torí ìjà tó wà nílẹ̀ ni ò ṣe gbé jáde. But have you ever seen me say something without showing you guys the evidence? Tẹ wá sọ pé ẹ ó sọ pé Yomi ṣe kinní kan, orí yín ti dà. The reason why I said that then was because if you are following me back to back and if you usually listen to Josie on QH Radio, Josie went to QH Radio and drag Iya Mohbad, said all sort of nasty things to Iya Mohbad. Then shortly after that, Josie went to another interview, like maybe it's not even up to 72 hours, maybe 2 to 3 days interval, I'm not sure. Tẹ́ bá rántí ọ̀rọ̀ yìí, ẹ̀yin tẹ́ bá rántí, ẹ bá mi testify sí. Josie went there again and said òun fẹ́ gba, tí ìyá Mohbad bá sọ pé òun máa padà lẹ́nìí, òun ṣetán àti gba ìyá Mohbad mọ́ra. That was the reason why I said, hey, ìyá Mohbad, be careful, kó má lọ jẹ́ pé àwọn wèrè tí Josie lọ tó pẹ̀lú ló fẹ́ ṣe ìyá Mohbad ní jàǹbá. It was not only Wunmi that I said, I told to be careful. I told ìyá Mohbad too that be careful, because èèyàn tó lọ sórí international radio tó lọ bú yín, tó sọ pé ìjọ tí bàbá bàbá ìyàwó òun kú, àbúrò ìyàwó òun ló yá ìyàwó òun láṣọ tó wọ̀ lọ síbi òkú bàbá ẹ̀, níbi tí òṣì àtìṣẹ́ bá ìyàwó òun múlẹ̀ dé. Olórí burúkú QH Radio, olórí pẹ́tẹ́kí bíi apẹ, kí lorúkọ kínní iná, kì í ṣe pitó, apẹ ègbó, ó ṣorí pẹ́tẹ́kí bíi apẹ ègbó, kò wá lè sọ pé, "Ah, bàbá, ṣé ẹ rò pé ẹ̀tọ́ tiyín gan ni pé, ẹ rò pé ẹ̀tọ́ tiyín gan ni pé kẹ́ ẹ ra aṣọ sọ́rùn ìyàwó yín, kẹ́ ẹ ra odidi ẹran nílẹ̀ Yorùbá, kẹ́ ìyàwó yín gan, ìyàwó ó lẹ́tọ̀ọ́ kí ìyàwó yín pa ẹran níbi òkú bàbá ẹ̀? Ó ò rówó pẹran, ó ò rówó ra májìyàgbé lèsì up NEPA, ó ò rówó rọ̀pá márùn tọ̀yọ́bọ̀ fún ìyàwó ẹ̀ kó wọ̀ lọ síbi òkú bàbá ẹ̀. Àbúrò ìyàwó ẹ̀ tún wá bo ìyàwó ẹ̀ láṣìírí pé mo ní léèsì kan, mo ní májìyàgbé léèsì kan, ìyá Ṣadé, bóde bá pé, bóde bá dé, kẹ́ ẹ pè mí léèsì, èmi àti yín ara wa kújọ ṣe wo kókó bákan náà, ẹ sanra jù mí lọ, mi sanra jù yín lọ, wọn lè mọ̀ pé ẹ̀yin kọ́ lẹ ní ẹgbàá léèsì kẹ́ ẹ kó sọ́rùn kẹ́ wọ̀. Ìyàwó wá wọ léèsì yẹn, ó dúró rẹ́gí bí ìyàwó, bíi pé ìyàwó ni télọ̀ fọ̀pá wọn kò tó ránṣọ. Àṣírí ìyàwó wá bò, ìyàwó lọ patí, ó dé. Ọ̀rọ̀ yìí gan pàápàá, bóyá ni Mohbad gbọ́ story yẹn kó tó jáde láyé, bóyá lẹ sọ story yẹn fún Mohbad kó tó jáde láyé. Ẹ wá bọ́ sí international radio, Jòsí wá lọ fọ́gbà yàngàn síbẹ̀. Jòsí tó wá fọ́gbà yàngàn yẹn, kódà gánjọ́ yẹn náà lọ nínú àwọn supporter ẹ̀ gan, behind the closed door, mo mọ̀ kẹ́ máa ṣépè fún Jòsí ni. Kò wá tọ́jọ́ kò tó ṣù, Jòsí wá sọ pé irú obìnrin yẹn òun tún fẹ́ gbà padà. Ìdí tèmi fi sọ fún Àṣànájọ́ yẹn nìyẹn pé gbé ọmọ ẹ sá lọ. Àyẹn jẹ́ kó máa pọ̀ létí yín.
Ẹ jẹ́ kó máa pọ̀ létí. Èmi ò kì í ṣe abiyamọ òfò. Tí wọn ò bá gbé àwọn ọmọ mi ṣépè, tí wọn ò bá sọ̀rọ̀ sáwọn ọmọ mi, mi ì ní anything láti gbé Liam ṣépè. Ṣùgbọ́n in as much as tó bá ń ṣépè fáwọn ọmọ mi, tó ń ṣépè fún mi, mi ì jiyàn. Tí n bá rí o, tí n bá rí, màá wò kí lè ní ìtòṣù. Tí n bá rí ibi tó ti gbá àwọn ọmọ mi ṣépè, màá tán life wẹ́ríwẹ́rí èpè, èpè ńlé olúwẹ́rí, wẹ́ríwẹ́rí èpè, màá wọ̀n fún Liam, màá gbé ṣépè tààràtàrà, because bó ṣe bí tiẹ̀ tó ranjú pọ̀n tó ṣe bẹ́ẹ̀ lèmi náà ṣe tí mo bí tọ̀dọ̀ mi náà. Ìbí òjùbí, bá a ṣe bẹ́rù la bọ́mọ. Ìbí òjùbí, kò bá ṣe CS, kò bá bímọ sílé alágbo, kò bá bí sí hospital, kémi náà bí tèmi náà sí hospital, bó ṣe bí tiẹ̀ ni mo ṣe bí tèmi. Ìyẹn ò wá ní pé kí n ro kúrò Liam. Nǹkan tẹ́ ẹ̀ mọ̀ nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí nìyẹn. Olórí burúkú, ọmọ ìyá Wùsà ló ń pè, kì í ṣọmọ ìyá Sùsà. Aláyé bàjẹ́, olóṣì, ṣọmúrọ̀rọ̀, aláṣọ pínkì, ó tún fẹ́ gbé, ó fẹ́ bèbú òmè búbú, kò gbédè. Olórí burúkú gbèkè, wèrè ògbédè, ó gbèkè, ọmọ àlè, olórí burúkú. Ń bá torí pé mi ìfẹ́ jọmọ ìyá Wùsà kí n wá joyà bí agbá, torí mi ìfẹ́ jẹ́ ọmọ ìyá Wùsà kí n joyà bí agbá, kọ́ máa gbé fọ́tò àwọn ọmọ mi, kọ́ máa ṣépè fáwọn ọmọ mi all the time, kémi wá fọwọ́ lẹ́rọ́. Ńgbà tó jẹ́ pé Ọlọ́run ò ya òun náà lágàn, Ọlọ́run bá ń fi láróńdó kan tá lọ́rẹ̀. Láróńdó ti jòkó, oyún balẹ̀ dẹ́dẹ́, eyín ọkọ lágbájá, eyín múṣu, Ọlọ́run bá mi fi tá lọ́rẹ̀. So bọ́n ṣe wá ń ṣépè fáwọn ọmọ tèmi, kémi wá máa fọwọ́ lẹ́rán àbí kí n lọ máa ké irọ́ o. Ọba tí ń gbá àwọn ọmọ mi ṣépè, èmi náà yà bá gbé láróńdó ẹ̀ sórí igbá, wọ́n yà bá fi pè ta láróńdó ẹ̀ náà lọ́rẹ. Ṣùgbọ́n yóò mí pé kíní kí láróńdó kú o. Láróńdó bọ̀ wá di bàbá lẹ́yìn ọ̀wá ọ̀la o. Ṣùgbọ́n tó bá dẹ̀yìn ọ̀la náà, bóun bá pe láróńdó ẹ̀ sọ́dọ̀ tó rojọ́ fún láróńdó ẹ̀, èmi náà pe tàbí wọn tèmi náà sọ́dọ̀ pé báyìí báyìí ló ṣe ṣẹlẹ̀ o, oore ni mo ṣe tó di bí mọ́ mi lọ́wọ́ o, bó ṣe ṣẹlẹ̀, bó ṣe ṣẹlẹ̀, evidence rèé o, full ground o, gbogbo ẹ̀ náà la máa kó síta. Bí bá ṣe kó tèmi síta náà ló máa kó tiẹ̀ síta tí máa fi wọn àwọn ọmọ mi. Now, ìyẹn lọ bẹ́ẹ̀. So that is the reason why I said gbé ọmọ ẹ kò sá lọ, torí jàǹbá tó bá nígbà tí Jòsí bá kó tó gùn òkè Kilimanjaro àbókè kí ni wèrè lòún gùn lọ́jọ́ kìíní àná, nígbà tí Jòsí bá gun òkè Kilimanjaro lẹ́ẹ̀kínní, tó gun òkè Ẹ̀rìmọ̀ lẹ́lẹ́kejì, tó gun òkè Páàdì lẹ́lẹ́kẹta, tó gun òkè Láńgbòdo lẹ́lẹ́kẹrin, tó gun òkè Mọ̀lété lẹ́lẹ́karùn-ún, ńgbò bá máa dẹ́lẹ́kẹfà kó tó gun òkè Àràfà mọ́ Tolúmọ, á ẹ́ńtà ya Mohbad, á ẹ́ńtà ya Mohbad. Òkè Kilimanjaro ẹ̀kan ṣogbọ́n ti tó. Wọ́n ròyìn pé Jòsí ya wèrè gan, wọ́n ròyìn pé ó kò jèsí, ó ju tẹṣin lọ. Òkè Kilimanjaro ẹyọ kan ṣe ó ti tó, kò nídìí àti gun Àràfà mọ́ Tolúmọ wọ́n ti páàdì kó tó ẹ́ńtà ya Mohbad. Àwọn wèrè tán wà ní joy yìí, àwọn wèrè tán ní joy, wọ́n lè fún wàrà, wọn ò lè dá wàrà nù ṣá. Ni mo ṣe ní má yẹ kó bẹ́ẹ̀ ba ayé ọmọ jẹ́, má jẹ́ kó ba ayé tiẹ̀. Bí mo ṣe sọ́ngbà yẹn pé táyé tiẹ̀ bá ti bàjẹ́, má ba ayé ọmọ jẹ́, toró ò mọ nǹkan tí wọ́n máa ní kí Jòsí ṣe, tí Jòsí dẹ̀ máa ṣe, toró ẹpọn Jòsí méjèèjì, okó Jòsí nìkan ni Jòsí ń rí lò. Ẹpọn ẹ̀ méjèèjì, ẹpọn Jòsí, ọwọ́ wọn ló wà. Okó nìkan ló yọ̀ǹda fún pé kó máa fi kàn kiri, kó máa fi dó wọn kiri bí àgbò, ṣùgbọ́n ẹpọn ẹ̀ méjèèjì wọ́n ti kó sọ́wọ́. Àwọn tó dẹ̀ kó ẹpọn ẹ̀ méjèèjì sọ́wọ́, tán bá ní kó lọ tọwọ́ bọná, á tọwọ́ bọná lásìkò yẹn, á tọwọ́ bọná. In between that, gbé ọmọ ẹ̀ sá lọ. Jọ torí Ọlọ́run, Má distract mi. Ẹ mọ kẹ tó ranjú yín lẹ̀ kẹ tó ẹ jọ tó yọ Ọlọ́run rọ gidi là ń sọ ń bá wọn ìkẹ́ fira yín ṣe. As I was saying, but immortalization, me, I will tell you something. Priscilla did not offend me. Juma Jux did not offend me. I wish them well. I wish them well, a fruitful marriage. Ìyá Priscilla ni ẹ̀gbọ́n pẹ̀pẹ̀, òun làgbàyà tó ṣe èmi. Kò sí nǹkan tó kàn pẹ̀lú ìgbéyàwó àwọn méjèèjì. Wọn á bí sùn, wọn á bí wálẹ̀ lágbára Ọlọ́run. Ìgbéyàwó wọn ò dẹ̀ ní dàrú. Àwọn nìkan ta ẹ ta ẹ immortalization. Are they the first couple in Tanzania? Are they the first person to get married? Why will you guys suffer? Why will you suffer? Get out of here. Get out. Are you hating on Priscilla? Immortalization. Are you hating on Priscilla? What do you mean you guys are going to suffer? Wish your brother well now. Is Juma Jux not your person? Why you not happy for him that he's married? It doesn't matter who he got, what tribe, what kí ló ń pè, nationality he got married to. Just wish him well. He married your people now. Is that his first marriage? That's not his first marriage. He married your people and it did not work. They kept up living themselves. What if this one is going to work? Get out of here. Because I mentioned Iyabo, you think I'm hating. I'm not hating on Priscilla and I'm not hating on Juma Jux. Life tèmi yàtọ̀ sí bẹ́ẹ̀ ṣe máa ń ronú. Priscilla ò ṣẹ̀mí, ọkọ ẹ̀ náà ò dẹ̀ ṣẹ̀mí. Ábísùn ábíwálẹ̀, á sọ̀ láyọ̀, ó ti rúre, ó máa sọ̀ láyọ̀ lágbára Ọlọ́run. Kẹ́ kó ṣì lọ, ọ̀tọ̀ nìkan tí mò ń sọ, ẹ má distract me. As I was saying, bó ṣe jẹ́ nìyẹn. So kí ni mo fẹ́ sọ náà? Èmi ò ready àti bá yín fàjà because kò make sense mọ́, kò make sense. Ìyá mọkú tó pọmọ ẹ̀, ìyàwó mọkú tó pọkọ ẹ̀, bàbá mọkú tó pọmọ ẹ̀. Kí ló dé tẹ̀ ń da everybody láàmú? Àwọn tẹ̀dẹ̀ ń dá láàmú fẹ́ kẹ́ máa dà wọ́n láàmú torí àwọn náà ò ní iṣẹ́ lọ. Wọn ò ní oko tó ń lọ, wọn ò lódò tó ń lọ. Àìmọye wọn ló ti ṣoríire lásìkò kú Mohbad. Yà, àìmọye wọn ló ti ṣoríire. Thank you, my brother. Lásìkò Mohbad, èmi náà dẹ̀ máa ṣe. Lásìkò tó bá ń Mohbad, ó máa bless mi, á bless mi o. Mohbad gbọ́dọ̀ bless mi because I went through a lot and I will do it again and again for him. For him, I will do it again and again for him. Mo dúpẹ́ o. Mo dúpẹ́ pé ńgbà tí mo rí tọ́mọ ìyá tó fẹ́ ṣì mí lọ́nà, tó fẹ́ mú mi kọsẹ̀, mo dúpẹ́ pé mi ò ṣìnà. Mo dúpẹ́ pé ó better kí n jọ́mọ ìyá Hausa kí n sọ tòótọ́. Go and sit down. Ó better kan pé kọ́mọ aráyé pè mí lọ́mọ ìyá Hausa kí n sọ tòótọ́, kí adániwáyé kó má pè mí ní ìṣẹ̀dá burúkú. As a matter of fact, mo dúpẹ́ ìṣẹ̀dá tí Ọlọ́run bá dá mi. Mo dúpẹ́ bọ́lọ́run ṣe dá mi. Mo dúpẹ́ bí Ọlọ́run ṣe dá mi. Mo lè sọ kán ní pé kò dá o, ṣùgbọ́n màá sì sọ tèmi. Òótọ́ yẹn màá sì sọ. Of course, ọmọ aráyé máa sọ pé kò dá náà ni. Ẹ̀yin rẹ́ni tó ọ̀nà lóòótọ́ kì í lẹ́ni. Ẹ̀yin rẹ́ni tó máa sọ tòótọ́ tọmọ aráyé máa sọ pé sàǹdákátà ni. Bọ́ bá sọ sàǹdákátà fún láàárọ̀, kólẹ̀ tó ṣú, wọn á tún lọ gàn bò mí torí pé ọmọ aráyé ò fòótọ́. So àárí jù báyìí lọ. Josie, Josie and family, ńgbà tọ́rọ̀ yín dẹ̀ ti ń wọ̀, tọ́rọ̀ yín ti ń wọ̀, tó ti ń gún régé, kí ló tẹ̀ ẹ̀ sọ fáwọn èèyàn tẹ́ jẹ́ kó máa jà lọ? Tí Josie wá bọ́ta ẹ̀, ṣékú tó pa Mohbad nìyẹn ni? Ṣékú tó pa Mohbad nìyẹn ni? Josie, that is not what we are asking you. Let the public know, the same public that donated money for you to do toxicology, the same public that donated naira, pounds, euros, dollars, all sort of currency tán donate ẹ̀ fún ẹ lórí ikú ọmọ ẹ. Ngbà tí Sam Larry dẹ̀ ti yanjú ẹ̀, you were supposed to let the public know pé, ah, tuale o, Sam Larry ti yanjú ẹ̀ o, àṣẹ látòkè o, authority o. You are supposed to let the public know, not you coming out and say, ẹ ṣékú tó pa Mohbad nìyẹn. Are you Are you on colos? Josie, are you on colos? Oh, ngbà tó máa gbowó lọ́wọ́ public, ó rántí sọ fún wọn pé ṣékú tó pa Mohbad nìyẹn o. Ò ń gbowó lọ́wọ́ public pàṣípàṣẹ ni o. You are even telling the public that nǹkan tí public bá ti sọ. Ṣé wọn kí analysis tèmi jẹ́jẹ́jẹ́jẹ́ ni right now, ṣùgbọ́n ìjọ́ tí n bá máa fà á já fún gbogbo yín àti Jòsí àtàṣànà àti ìyá Mohbad, ìjọ́ tí n bá máa fà á já fẹ̀yìn mẹ́tẹ̀ẹ̀ta, ẹ kàn lọ sin ọmọ yẹn ṣábìlì, ẹ kàn lọ sin bó ṣe wù yín, kẹ́ ẹ sin síkún sí i. Ah, ẹ wá rí wèrè, àbí kẹ́ fẹ́ lọ sí tán, kẹ́ wá lọ ṣe kó deadly. Bẹ́ẹ̀ ṣe bọ́ta sọ fún public pé Sam Larry ti yanjú ẹ̀, àbí ṣe bí wọ́n yẹn máa ń dáṣà yẹn nìyẹn, wọ́n á ní Sam Larry ti yanjú ẹ̀. Bẹ́ẹ̀ ṣe sọ fún public pé Sam Larry ti yanjú ẹ̀, ẹ wá tún fẹ́ tẹ́yìn bá tó bẹ́ẹ̀, ẹ lọ dá ọgbọ́n Sam Larry ti yanjú ẹ̀. Tẹ́ bá fẹ́ sin ọmọ yẹn, kẹ́ lọ sin lókù òru, kẹ́ lọ sin bó ṣe wù yín. Ẹ wá rí èpè mí ní bá yín ṣe kíni o, èpè àyájọ́, èpè kúnlẹ̀ àbíamọ ni màmá ṣẹ́ fún yín, because ó deserve befitting burial. Ó lówó lọ́wọ́ o, owó ẹ̀ ní kẹ́ ẹ lọ, ẹ má tún bọ́ta wá tọrọ owó, ẹ má wàá gbowó kókú lọ kárùn lọ fi sin Mohbad. Tẹ́ bá fẹ́ sin Mohbad, owó kókú lọ kárùn lọ, ẹ má fi sin Mohbad o. Nínú sweat ẹ̀, òógùn ẹ̀ tán ti ń nà, tán ti ṣoríṣiríṣi fún, nínú ẹ̀ báyìí ní kẹ́ ti mú, kẹ́ ẹ ra tẹ́ tó wà òkè fún, kẹ́ ẹ ra burial ground tó wà òkè fún tásìkò bá tó o, àbí kẹ́ ẹ ra pósí tó wà òkè fún, àtàṣọ, aṣọ ìkẹyìn tó wà òkè, ẹ rà á fún un. Ẹ jọ àmì tí ì sí bẹ́ẹ̀, ìyàrá tó oge, ìyàrá tó yẹ kí n lò, wọ́n ló wọ́n ní ìyá ẹ̀ wà ń bẹ̀ lọ, wọ́n ló dìgbà tán bá discharge ìyá ẹ̀ kúrò ń bẹ̀ kémi tó lè lò. Oge last week lè yẹ kán ti discharge ìyá ẹ̀, wọ́n ní wèrè ìyá ẹ̀ tún gbọmọ ọ̀dọ̀ sí ni, òun ni ò tí ì jẹ́ kémi lọ sí Yàbọ̀ pọ̀ sí ní oge. Má bínú, ní kété tó bá ti discharge ìyá ẹ̀ báyìí, èmi ni next patient tó máa gbà. Olórí burúkú. So bí yẹn ṣe jẹ́ nìyẹn o, mi ní sọ jù yẹn lọ. Mo kàn tún ní kí n sọ one or two things ni, because mo ń rí oríṣiríṣi tó dà pé Tẹ́ni sọ̀rọ̀ nípa ẹ̀, Jòsí náà bọ́ta. Mo miss show Jòsí, tó wáyé pé mo rí show Jòsí yẹn ni kò bá tún dùn sọ dáadáa lẹ́nu mi. Mo miss show Jòsí yẹn. Ẹ ó dà pé Gúdà ti gé part ibẹ̀ yẹn, ó wà lọ́dọ̀ Gúdà, ẹ lọ wò ó bẹ̀ kẹ́ fi back up nǹkan tí mo sọ. Then I reached out, I make some calls and I was like, "No, no, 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 I need to say something about this." So ire o, àárín jù báyìí lọ o. Ẹ̀yin tèmi, máa bọ̀ lókè ká ṣe fàájì. Bí yẹn ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ pa mí. Ah, ṣé ewé ni? Ṣé kí n jẹ ewé ni? Báwo máa ṣe jẹ ewé? Ṣé mi ní jẹ́ bàbá yìí? Ewé báwo? Ṣé kí n jẹ ewé ni? Tútù ewé kẹ. Jẹ́ ń gbé ewé yìí lọ bí iṣẹ́. Ẹ jẹ́ ń gbélé lọ bí iṣẹ́. Ẹ gbọ́, ẹ̀rà tútù yẹn mọ́ mi lójú níbi tó wà yẹn. Tí mo rà the last time mi jẹ́, ó wà ní fridge. Máa lọ jẹ́ ibi iṣẹ́. Kò séwé, kò ségbò. Ẹ jẹ́ ń jẹ bàjáre, ẹ̀bà tútù wà ní. Àwọn lọ máa kó ewé jẹ.
Ẹ̀bà yín náà ní ṣá.
Ẹ̀bà ni o, ẹ̀bà.
Ẹ̀bà ló lè ṣe.
Ẹ̀bà ló lè ṣe é.
Ọlọ́run ló ní kó máa ṣiṣẹ́ wàhálà, ò bá máa tóbi sí ni.
Ah, àbí báwo? Ní èmi tiẹ̀ ní bá jẹ́, mo kàn máa fọwọ́ gún ni, kò lọ lẹ́nu rà.
Àwọn ọmọ ń kọ́?
Àlàáfíà, àlàáfíà làwọn.
Àdìjẹ́ náà ń kọ́?
Wọ́n wà àlàáfíà.
Lórí ọ̀rọ̀ tó sọ, mo kọ comment kan, Pé wọ́n ní wọ́n wà ní court. Ṣe rí Ṣe rí, ẹ kúrọ̀lẹ́.
Ẹ má bínú mà, ẹ kọ́lẹ̀ mà. Ẹ kọ́lẹ̀, yes ma.
Yẹra.
Yes.
Ṣe rí Settlement.
Ẹ kúrọ̀lẹ́. Princess.
Ẹ kúrọ̀lẹ́.
Mummy.
Ẹ kúrọ̀lẹ́ pàtàrọ̀.
Ẹ̀ka, ẹ kúrọ̀lẹ́. Yes, ẹ kú àtàárọ̀ mà. Ẹ̀bà yẹn wà òkè.
Ṣe rí ẹ̀bà
Fẹ́ fún yín ní Award ẹlẹ́bà lẹ́bà gbà December o.
Ẹ̀bà tútù. Ẹ̀bà tútù. Ẹ̀bà tútù àti ńlá.
Award ẹlẹ́bà.
Ń tẹ̀ ṣe.
So ọ̀rọ̀ tí mò ń sọ lọ.
Ẹ̀bà ló lè ṣe.
Ṣe rí settlement, I think there is more to it. Ká tún máa retí another family war loading ni. Ó sọ statement lẹ́ẹ̀kan, ẹ̀sọ́ lẹ́ẹ̀kan gbà kan pé kó gbé ọmọ ẹ̀ sá. Mo mọ̀ pé tó bá dọ̀la, wọ́n á padà rántí statement yẹn wípé Mummy J sọ bẹ́ẹ̀. Nǹkan tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀ ni pé mo wà lọ́ndà platform kan lánàá, wọ́n wá ń sọ̀rọ̀ kí lorúkọ ẹ̀ má yìí, pa bàbá. So ẹnìkan wá fẹ́ máa gbèjà màmá ń bẹ̀ wípé ìjọ́ kìíní àná tí wọ́n fún màmá ní mọ́tò, pé tó ń ṣépè fún màmá.
Gbégùrè.
Ẹnìkan wá dá mẹ́ni yẹn lẹ́nu ní pé no, pé kó má gbèjà màmá, pé ẹni tí wọ́n ń sọ ní ìsìn pé òun àti màmá five and six ni wọ́n, pé àwọn méjèèjì ni wọ́n jọ ń ṣépè fún Liam.
Kò tí ì yé mi o.
So Bẹ́ẹ̀ ni, lánàá ni mo gbọ́ yẹn.
Kò ì clear.
Kò tí ì yé mi bẹ́ẹ̀ ṣe sọ yẹn.
Ẹnìkan wọ́n ń sọ̀rọ̀, wọ́n ń bú àwọn èèyàn, wọ́n á fẹ́ máa bú Gùrẹ́sì. So ẹni yẹn wá ń sọ pé ó wá fẹ́ máa gbèjà ìyá Mohbad pé kó máa bú Gùrẹ́sì wípé ìjọ kìíní àná tó ṣépè fún màmá sórí nǹkan tó ṣẹlẹ̀ sí. Ẹnìkan wá dá a mọ́ lẹ́nu pé no, kó má lọ bẹ̀, pé there is pé àwọn nǹkan kan míì wà tí ó ń ṣẹlẹ̀ ní abẹ́ aṣọ. Mo fi ń sọ pé settlement wọn yìí, another war loading ni. Mi rò pé Wùmí wà included in their settlement. Ẹni yẹn wá ń sọ wípé màmá àti Gùrẹ́sì ni wọ́n jọ ń ṣépè fún Liam ní ìsìn. So ó mo wá fi refer statement tí ẹnìkan wá sọ jáde pé àwọn ò fẹ́ sọ ni tẹ́lẹ̀, pé ọ̀rọ̀ yẹn ti wà ní court, pé wọ́n ti drag bàbá over the DNA issue, pé kò fẹ́ ṣe. So tẹ́ mọ̀, tẹ́ bá wá mú méjèèjì tẹ́ mú papọ̀, ẹ mọ̀ tó fi jẹ́ pé wọ́n kàn déédéé wá fẹ́ settle ní ẹsẹ̀kẹsẹ̀. So statement ẹni yẹn wá sọ pé kọ́ má side màmá, wípé àwọn méjèèjì ló jọ ń ṣépè fọmọ yẹn. Tó mo fi wá ń sọ pé mo wá, ó wá gbé mi lọ bí ọ̀rọ̀ tó sọ nígbà kan wípé tí wọ́n bá ti lè settle.
Princess Ibolọ́dé.
Ẹni yẹn ló sọ, ẹni yẹn sọ, ẹni yẹn fẹ́ máa gbèjà màmá.
Alẹ́ náà.
Ó fẹ́ máa gbèjà màmá, ó fẹ́ máa bú Gòrẹ́sì. Ẹni yẹn wá ní kó má gbèjà màmá, wípé kó má sọ̀rọ̀ nípa ẹ̀, pé nítorí Gòrẹ́sì àti màmá five and six ni wọ́n ní ìsìn, àwọn méjèèjì ni wọ́n jọ ń ṣépè fún.
Àti màmá, ṣé Gùrẹ́sì àti màmá?
Ẹ o, pé kẹ́ni yẹn má gbìjà màmá, pé kó má sọ̀rọ̀ lọ bẹ̀, wípé five and six làwọn méjèèjì ní.
Gùrẹ́sì àti ìyá Mohbad ò jà tẹ́lẹ̀ náà.
Pé five and six làwọn méjèèjì ní ìsìn, pé àwọn méjèèjì jọ pé àwọn méjèèjì.
Wọn ò jà tẹ́lẹ̀ náà. Ẹ má ṣì Gùrẹ́sì àti ìyá Mohbad ò jà tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Àti màmá.
Gùrẹ́sì, tí Gùrẹ́sì bá pe fóònù ìyá Mohbad, ìyá Mohbad máa gbé. Gùrẹ́sì àti ìyá Mohbad ò jà.
So ó wá jẹ́ kí n believe pé ìgbà tí settlement yẹn ti wáyé, bóyá òun ló tún wá fi dọ̀rọ̀ wípé wọ́n jọ ń ṣépè fún ọmọ yẹn ní ìsìn, pé kẹ́ni yẹn má gbèjà wọn, pé kó má dá sí, pé àwọn there is pé àwọn nǹkan kan ń lọ táwọn ò kàn fẹ́ sọ níta.
Ó ní nọ́mbà
So ìgbà mo wá padà lọ síbi ọ̀rọ̀ tó sọ pé ọ̀rọ̀ tí ẹni yìí sọ ń jọ sí ṣóun kọ́ ló fẹ́ máa ṣẹlẹ̀ yìí. Owó mi sọ pé there is more to the settlement, ẹ jẹ́ ká máa wo nǹkan tó máa ṣẹlẹ̀. Mo sábà pé gbogbo ẹ̀ náà la tún máa padà gbọ́. So ìsọwọ́pọ̀ wọn yẹn.
Then tá a bá tún wò from this angle náà, tá a bá notice for some months now, ìyá Mohbad ò jáde síta.
Anyway.
Kò really vibes tó máa ń gbé jáde láyé ìgbà kan tó bá ń sọ̀rọ̀ sí àbí tó bá ń ṣe.
Ẹ máa rí i pé Tẹ́ni sọ̀rọ̀ kan gbà kan, Tẹ́ni sọ pé Gùrẹ́tì fẹ́ mú bó ṣe ń try, pé ó ń try láti mú King White lọ bẹ bàbá. Mo gbọ́ statement yẹn lẹ́nu Tẹ́ni, bóyá ń jẹrin àbí jarun.
Gùrẹ́sì Gùrẹ́sì àti
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, Tẹ́ni sọ bẹ́ẹ̀ ni mà.
Gùrẹ́sì àti King White ti mọra wọn kí justice tó dé. Gùrẹ́sì
Ẹ ó lọ sọ pé ó ń try, ó ní gbogbo bó ṣe ń try láti lọ mú bẹ bàbá lòun ń gbọ́. So mo ṣe ń sọ pé Anyway, ṣe ẹja máa wo ibi tó máa já sí.
Gbogbo wọn ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀ àti kàn tí wá síta láti wá sọ pé àwọn fẹ́ sí àbí pé àwọn kò sí nìkan mọ́. Òun ni ò mọ ọmọ bó ṣe máa ṣe.
Àní Sam Larry ti settle ẹ̀sẹ̀.
Ẹ̀ẹ́, àti wá síta báyìí ló ní wọn ọmọ bó ṣe fẹ́ ṣe.
Ṣẹ́rí wọ́n ti settle, wọ́n ti settle, wọ́n ti mọ̀ pé wọ́n ti ń try láti settle, ṣùgbọ́n mi ò rò yí pé Wùmí
Government.
Ẹ kálẹ́ mà.
include settlement wọn.
Ẹ ǹlẹ́ mà.
Ó dà pé kò sínú settlement wọn, ó dà pé bàbá àti ni wọ́n ń try láti settle àti gbogbo wọn.
Èmi yìí wá ta ìta láwọ̀, èmi yìí ń tajà lọ́wọ́ a máa jọ yín. Gbọ̀ngàn tèmi kàn mọ̀ ni pé ṣé rí gbogbo wọn fúnra wọn lọ́yìn máa padà fúnra wọn lóògùn jẹ. Ẹ ṣáà jẹ́ ká máa wòrán, ẹ jẹ́ ká máa wòrán fúnra wọn lọ́ máa fúnra wọn lóògùn jẹ.
Mo ṣe sọ pé another world
Wọ́ọ̀ mi ni wọ́ọ̀ yóò tiẹ̀ ní taba, wọ́ọ̀ yóò tiẹ̀ ní taba mọ́ mi jẹ́ rárá, wọ́ọ̀ tó ń bọ̀ lẹ́yìn wọ́ọ̀ tó ń bọ̀ lẹ́yìn.
No, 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 wọ́ọ̀ wọ́ọ̀ tó ń bọ̀, wọ́ọ̀ tó ń bọ̀ ní ìsìn, wọ́ọ̀ tó ń bọ̀ ní ìsìn, war against the property ni.
Àwọn tó wá ń bára wọn jà lọ yìí.
So
War against property ló ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ báyìí.
Stage táwọn wà rèé o, ṣe get? It's like pé ẹ máa jà lọ fún wa, tẹ̀yìn dẹ̀ ń ṣe nǹkan míì ní kọ̀rọ̀. Kò make sense.
So ìgbà tí mo wá gbọ́ statement yẹn lánàá, mo wá wò pé kí ló ń ṣẹlẹ̀. Mo wá come across the video bàbá lónìí tó ń sọ pé wọ́n ló mọ gbé ìyá Mohbad lọ hòtẹ́ẹ̀lì. Ṣé ẹbí ìyá Mohbad ní tóun bá gbé lọ hòtẹ́ẹ̀lì? Mo wá wò pé ẹ̀hẹ́n, so àwọn people yìí ti settle ló fi di pé wọ́n ń sọ pé màmá àti Gùrẹ́sì ń ṣépè fọ́mọ.
Wọ́n ti settle bẹ́ẹ̀.
So mo wá mú kíní yẹn, mo wá
Wọ́n rí wọn pọ̀ nìyẹn, wọ́n ti rí wọn pọ̀ nìyẹn.
Ẹ̀hẹ́n. So mo wá wò pé ah, mo gbọ́ lánàá tó ń sọ pé wọ́n jọ ń ṣépè fọ́mọ. Mo tún wá gbọ́ lẹ́ni tí bàbá ń sọ pé wọ́n lòún gbọ́, wá wò pé àkèé, mo ṣẹ̀ wá ní òkè nǹkan tó tún ń ṣẹlẹ̀ nìyẹn. Ẹ wò, Ọlọ́run á ṣàánú wa ṣá.
Orí dóò mo ti sọ́nà pé ọ̀rọ̀ Mohbad yìí, mi ò really ní interest, but ìkọ̀kọ̀ tí mummy jẹ́ bá tiẹ̀ tún mẹ́nu lọ́bẹ̀, èèyàn expect kan máa sọ̀rọ̀ má dá sí.
Ọlọ́run èèyàn kò sí nǹkan téèyàn fẹ́ jókòó ṣe nídìí ẹ̀ mọ́ wàláì.
Mummy jẹ́ kọ́kọ́ sọ àti sọ̀rọ̀.
Zale èèyàn ní ìdí ẹ̀ mọ́, kò sẹ́ni tó ní ìdí ẹ̀ mọ́ rárá tí àbá kan waste time ẹ̀ ni.
Ẹ má jà kúrọ́ tóra wa jọ jẹ. They are just all, it's all about property, kò sí nǹkan kan.
Mummy Princess.
Wọ́ọ̀ míì tó tún máa bẹ́ lẹ́yìn.
Bàbá Property ló jà fún everybody, wọn property náà jà fún, kò sí nǹkan míì.
For the fact ṣẹ́rí ibi tọ́rọ̀ ọ̀rọ̀ bàbá Mohbad tí mo ti ends of pé ah no, this man is, I don't understand him again.
Justice irọ́ ni.
Recently tí wọ́n ló lọ sí location side kó fẹ́ lọ máa shoot movie. No, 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 ìbá tiẹ̀ kọ́ hànà ọmọ yẹn kó lọ sin ọmọ yẹn if you even want to move on with everything in your life.
No, Ok, ó dá ọ̀rọ̀ movie lẹ́ ń sọ, ṣé eléyìí tó ti ṣe ju kó ṣe movie lọ ni?
Òun náà ni mo ń sọ, ẹ mọ̀ pé movie yẹn sì kì í ṣe gbogbo èèyàn ló tún sì máa wo, èèyàn mélòó ló ń gbọ́ orin lórí YouTube, but tó bá máa tún fi polówó movie yẹn tí wọ́n á ní àbábá Mohbad ti movie
Ẹ wo, ẹ fi lẹ̀, jẹ́ kó máa ṣe lẹ́yà, ẹ jẹ́ kó máa ṣe ẹlẹ́yà tó ń ṣe yẹn, ẹlẹ́yà ló ń ṣe.
Bàbá ti di celebrity now. Bàbá ti di celebrity.
Ẹlẹ́yà tó ń ṣe, ẹ filẹ̀. Ẹ̀yin àgbáyé lẹni. Mohbad.
Kẹ́rì ẹ̀yin lẹ́kọ̀ọ́ ń sọ̀rọ̀, bàbá ò kí ẹ̀.
Bàbá ò ṣe wọn Already ọ̀rọ̀ Mohbad mọ́ gbogbo ìtẹ́ ìsọ yẹn, wọn already ẹ̀ mọ́.
Bàbá ò kíà Gbogbo ọ̀rọ̀ tẹ̀ ń sọ kò dọ́dọ̀ bàbá, kò fi ẹ̀mí bàbá wò, bàbá ò kí ẹ̀.
Tùmí èmi ò ọ̀rọ̀ wọn ò nítumọ̀ tí pé bí mummy jẹ́ ṣe sọ̀rọ̀ bó tẹ̀ tún jẹ́ kí
Wọn ò kí ẹ̀ rárá. Ṣé rí ìṣọwọ́ jáde wọn, tó bá ṣe jáde, tó bá ṣe ń sọ̀rọ̀, ẹ máa rí i pé wọ́n bully ẹ̀ kan, bully ẹ̀ kò kàn, kò kíà rárá.
Ló dẹ̀ ga o. Don't know, let's
Bàbá ò kíà.
Bàtà ní bàbá ti lọ gbé ṣù mí, kí ló tún kù?
Bàbá ò kíà náà.
Àwọn èèyàn ò kí ẹ̀ mọ́ gbogbo ìtawà ń fà yìí.
Èyí náà imagine ọkọ mi máa ọkọ mi máa lọ sí Ọkọ mi máa lọ sí
Àwọn èèyàn ló kàn ráyè. Èmi ò sí náà tó tiẹ̀ ń fà mọ́ náà.
Èmi ò wá mọ àwọn platform tó máa kọ jókòó tó máa sọ̀rọ̀ justice, justice.
orí rédíò.
Kí ló ń sọ níbẹ̀? Kí ni nǹkan tó tún wà nílẹ̀? Kí ló tún fẹ́ sọ? Kí ni nǹkan tó fẹ́ ṣe?
Fi ń pawó ni àwọn yẹn fi ń pawó ni. Ẹ fà àwọn yẹn lẹ̀, ẹ fà àwọn yẹn lẹ̀ tí wọ́n yẹn fi ń mèkè owó tiwọn ni.
Báwo lọkọ mi
Ọlọ́wọ́ bí kan jókòó
Wọ́n fi ń pawó tiwọn ni.
Ìyá ọlọ́mọ justice mọ́ bàbá ẹ̀ kò sọ̀rọ̀ justice.
Ọkọ mi máa lọ sórí orí rédíò àgbáyé, ó máa lọ máa yẹ̀yẹ́ mi ń bẹ̀, máa sọ gbogbo ẹ̀ bó ṣe ń yàlè, bó ṣe ń dùn yàrá kẹta, bó ṣe ń ṣe. Màá ní mo tún wá fẹ́ lọ settle pẹ̀lú ẹ̀ for what? Tí ò bá yẹ pé for in fact kí ni ṣé nítorí owó àbí torí
Kò kí ìtorí ogún yẹn náà ni màá.
Ẹ torí òun náà ni.
Jọ pín mọ́ra wọn lọ́wọ́ náà ni nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tó fẹ́ jọ pín mọ́ra wọn lọ́wọ́ ni ogún yẹn, properties yẹn, kò sí nǹkan míì bẹ́ẹ̀.
Èyí.
Òun lọ wọ́n ti bá wọn settle ẹ̀ pé àtẹ́bàjọ ṣe ẹ̀jọ pín eléyìí, ẹ̀jọ
Ẹ o ẹ so ẹ
nǹkan tó wà after nìyẹn ń sìn.
Ẹ jẹ́ ká
So gbogbo ariwo táwọn tó ń jókòó tó ń pa yẹn, wọ́n kàn waste time wọn ni, wọ́n kàn waste time wọn, torí kò sí justice kankan ni wọ́n ń bì kankan, wọ́n lọ sí ọmọ ọlọ́mọ.
Ẹ máa rí lẹ́tà ní ìsìn, ẹ jẹ́ kó ṣe díẹ̀, ẹ máa gbọ́ Wùmí versus bàbá Mohbad àti ìyá Mohbad ló kù báyìí.
Ẹ o, nǹkan tó tún máa ṣẹlẹ̀ nìyẹn ń sìn, ọ̀rọ̀ property yẹn ló tún máa jà sí.
Ìyẹn ó máa wá deep. Ìyẹn máa wá deep gan.
Ẹ
Wọ́n máa deep.
A lot.
o, wọ́n máa jọ máa
Torí àwọn yẹn àwọn yẹn á ti ṣera wọn nìkan against one person.
A lot ló ti dàgbà. Ẹ mọ́mí Princess, gbogbo nǹkan tó ti ṣe à secret láàrin ara wọn ló máa tún wá padà wá tú síta.
Bẹ́ẹ̀ ni. Àwa máa tú síta, bẹ́ẹ̀ ni.
Ló máa fi sọ pé téèyàn bá ní sùúrù láyé yìí, wọ́n ní èèyàn tó bá ní sùúrù kò kí ń jogún, kò kí ń mógún òfò or something. So gbogbo nǹkan
Ó wá lè jẹ́ pé bẹ́ẹ̀ yẹn làṣírí ikú tó pọmọ yẹn ti máa wá jáde.
Ìyẹn máa
Torí wọn ò ní fẹ́.
Ẹ bá notice náà, ìgbà tọ́rọ̀ yìí ti ń lọ ní ìyá Mohbad ti ń fluctuate. Èní á sọ̀rọ̀ sí Wùmí stylishly, ọ̀la á tún gbá kó dance to her tune, èní á dàbí pé ó tún side bàbá Mohbad díẹ̀. She has not been stable, so she can easily be influenced back to her husband. So that is my own point.
Ẹ̀rí, tó bá jẹ́ pé lóòótọ́ ló summon bàbá sí court over the DNA, pé bàbá ò fẹ́ ṣe DNA, mo believe pé nítorí ẹ̀ ni bàbá àti ìyá kan fi jọ come together. Tó bá jẹ́ pé lóòótọ́ ni.
Yeah. Cause tá a bá notice náà, màmá Mohbad sọ nínú ọ̀rọ̀ pé òun sọ pé tọmọ yóò bá tiẹ̀ ń ṣe ọmọ Mohbad, jẹ́ ká gbà á tọ́. So tá a bá farabalẹ̀ dáadáa, a lot is even ó wà together nípa ọ̀rọ̀ ọmọ yẹn.
Ṣé mọ̀, màmá ti lè bá a sọ̀rọ̀ kó má ṣe bẹ́ẹ̀, kóun dẹ̀ wò ó pé no o, bàbá yìí ò fẹ́ ṣe DNA o, mo gbọ́dọ̀ sánmọ̀ ẹ̀ sí court kó wá ṣe o, kó jẹ́ pé nǹkan tó máa máa fàjà wọn nìyẹn, débi pé àwọn méjèèjì á fi padà agree pé let's come together. It will now be two against one now.
Very ó kọ̀ wọ̀ unfortunate ni Ọlọ́run àná ọmọ yẹn tí bá padà rántí, in fact, tí bá padà rántí sórí Mohbad bó ṣe ṣe bó ṣe.
In fact,
Ṣé ẹ rí lórí ayélujára yìí ṣì ń gbáyìn, wọn ò lè rí justice kankan lórí ayé, wọn ò lè rí justice kankan lórí TikTok láyé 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 máa fi parẹ́, wọn ò lè rí ẹni kálukú kan wọn kàn máa náwó wọn dànù.
Ṣé justice wà lórí TikTok tẹ́lẹ̀? Kò sí justice lórí TikTok tẹ́lẹ̀ náà.
Wọ́n bẹ̀ tẹ̀ pẹ̀lú Wọn ò ní ṣí gbogbo ìtàn ṣe yẹn ní ọ̀ bá dá gbogbo àgbowó àgbáyé yìí fún gbogbo anybody, wọn ò lè rí kankan.
Kò sí justice lórí TikTok tẹ́lẹ̀ o.
Wọn ò lè rí, kódà wọn ò lè rí ó débi kan máa rí full ẹ̀ sílẹ̀, ó nínú ẹ̀ zero nínú ẹ̀, wọn ò lè rí débi 100 ẹ̀. Ẹ̀yà ṣáà jẹ́ ká máa wò wọ́n lọ gbogbo tí wọ́n bá ti ń ganu sí ẹni tí jẹ́ kán mọ̀ pé gbogbo ìtẹ́ ń ṣe yìí, wọ́n ti yanjú ẹ̀.
Ọlọ́run ọba ló mọ nǹkan tẹ́nìkan ò mọ̀.
Ayélujára sà láti wà ẹ yẹ orí yín, ẹ̀yin náà yẹ orí yín.
Tẹ́ni ti sọ pé wọ́n ti yanjú ẹ̀. Àwọn kan sí kankan lórí ayélujára yìí. Ọlọ́run.
Wọ́n ti sọ pé kẹjọ ẹ kẹjọ o. Mo dẹ̀ sọ pé káwọn náà yẹ orí wọn, kán yẹ orí wọn. Ẹ̀yin náà yẹ mọ̀ orí yín, ẹ máa yẹ díẹ̀díẹ̀.
Ẹ̀yin náà tẹ́ lọ jẹ́ ayélujára, ẹ mọ̀ pé ẹ̀yin náà máa máa pariwo ní gbogbo ìgbà ni.
Ayélujára lò. Àwọn tó lọ ń wọn mọ̀ pé sọ́ọ̀bù máa bà àwọn left, right and center ní ọtí mọ̀ kankan.
Orí yóò kí orí yóò kí Sórí yóò kí ń wú tán bá ń pariwo ayélujára ni, ó yẹ kẹ́ máa blush ni.
It is well. Oh.
Àbẹ́ ẹ má wò mí o, mò ń jẹ̀bà.
Ṣe bẹ́ẹ̀ yìí ní bẹ́ẹ̀ bá tí ìjẹba yẹn. Mọ́mí.
Ṣẹ̀bà lè ṣe.
Ẹ bá tí ìjẹba yẹn ẹ̀bà yẹn.
Mo lè má jẹ ẹ̀bà ju ẹ̀mẹrin lọ láàrin ọdún kan.
Bọ́sẹ̀ ẹ láìkí púpurú. Ta ló mọ púpurú bíbá ẹ?
Ah, Mi like ẹ o.
Púpurú wá dàjẹ̀bà lọ.
Ah, ó máa ní smell, ó dọ̀ kan tí mi like.
Lóòótọ́ àwọn tó ń bá
Ẹ̀yin náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.